Sùúrù o, sùúrù o, sùúrù o, sùúrù o. Ṣebí tá a bá ti ró ti tọrọ o, ó yẹ ká sọ fúnra wa ni.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Òtítọ́ ọ̀rọ̀ korò, ṣùgbọ́n ó yẹ ká máa sọ.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúwàbí o.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Tọ́rọ̀ bá ti dénú ọmọlúwàbí o, àdódìdí.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ là pàmùkùrù pẹ̀lẹ́ o, ṣé ẹ ti gbọ́?
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ẹ̀yin obìnrin ayé ẹ lọ́gbọ́n, obìnrin ayé ẹ ronú o.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Obìnrin tó ń wẹ̀wù ìgbónára ó lè bá ayé ọkọ jẹ́.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Àní ọkùnrin tó wẹ̀wù ìgbónára ó lè fẹ̀mí aya ṣòfò.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohunkóhun tá a bá fi sùúrù ṣe gígùn ní gùn.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ẹnikẹ́ni tó bá kánjú mú kó gbóná o, àbò làhán.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ilé ayé tá a wà yìí o, ẹja fẹ̀sọ̀ ṣe ohun gbogbo.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ilé ayé tí a wà yìí o, ó gba sùúrù gidi.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ilé ayé tá a wà yìí o, ẹja fẹ̀sọ̀ ṣe.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ẹ bá ronú o, ẹja ronú ṣohun gbogbo.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohunkóhun tá a bá fi sùúrù ṣe gígùn ní gùn.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun tá a bá fi sùúrù ṣe á dára níṣẹ́.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun tá a bá fi sùúrù ṣe á dára ni.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ìgbónára kò dára, ìgbónára kò sunwọ̀n.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun tí kò dára kò lórúkọ méjì, kò dára ló ń jẹ́.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ẹ má ṣe ṣègbónára, ìgbónára kò sunwọ̀n.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ìwọ aya tó ń ṣègbónára ó lè fẹ̀mí ọkọ rẹ̀ ṣòfò.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Àní ohun tá a bá fi sùúrù ṣe gígùn ní gùn.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun tá a bá fi sùúrù ṣe á dára ni.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Nítorí àìní sùúrù ìnà kìtẹ̀rí yẹn ló mú dẹranko inú igbó.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Àìní sùúrù orógùn ló mú kó torí bomi gbóná.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Òtítọ́ ọ̀rọ̀ korò jù ọ lọ, ṣùgbọ́n ó yẹ ká máa sọ.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Obìnrin tó fẹ́ jèrè ilé ọkọ wá ṣe sùúrù gidigidi.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Obìnrin ayé ẹ ronú, ọkùnrin ayé ẹ lọ́gbọ́n o.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ìwà mi ni kí n bójútó, ìwọ náà bójútó wa rẹ̀.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi pàmùkùrù pẹ̀lẹ́ jẹ́ rọra ṣohun gbogbo.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun tá a bá fẹ́ kó dára o, ó ní bá a ṣe ń ṣe.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Tá a bá fẹ́ kó dára ṣe, ó ní bá a ṣe ń ṣe.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun tá a bá fi sùúrù ṣe gígùn ní gùn.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, be careful.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun gbogbo tá a bá fi sùúrù ṣe á dára, á tòrò gidigidi.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun gbogbo tá a bá fi sùúrù ṣe á dára, á tòrò gidigidi.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun gbogbo tá a bá fi sùúrù ṣe á dára, á tòrò gidigidi.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun gbogbo tá a bá fi sùúrù ṣe á dára, á tòrò gidigidi.
Ilé ayé tá wà yìí ó bá sùúrù gan-an.
Ohun gbogbo tá a bá fi sùúrù ṣe á dára, á tòrò gidigidi.
Kárí jẹ kárí mu.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà ní pé kò sẹ́ni tó dùn mọ́ ni. Ẹ wò, kàkà kí nǹkan kó dẹ̀ fẹ́mi àtọkọ mi nílé ló lé sí.
Kò sẹ́ni tó fẹ́ ká ní lóòótọ́. Ṣùgbọ́n bí nǹkan ṣe wá rí fún wa àtọkọ rẹ̀, ẹ má ní lọ́kàn pé ayé ló ń ṣe yín o. N tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù tó bá yá o.
Mami, ìgbà wo ló fẹ́ yá sí? Oúnjẹ ọ̀sán ò bá sàárọ̀ mọ́. Ewu tálẹ́ ò tiẹ̀ wò lè sí rárá ni. Ṣé bá ṣe máa bá yín lọ ní ni?
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó le díẹ̀ fún yín láàárọ̀ báyìí. Kọ́sàn àtalẹ̀ yín lè rọrùn ni o. Ọlọ́run mọ̀ ní fàgbàdà yín láàmú. Ọ̀pọ̀lọpọ̀ ìfaradà ló ní pọ̀ lọ́kọ ẹ o. Ẹ mọ́ sí fàdúrà sílẹ̀. Torí tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù tó bá yá.
Kó yá ṣẹ́kù ni o. Kó yá ṣẹ́kù ni. Torí ọmọ ò gbọ́dọ̀ bá rú ilé ìmọ̀yàn lára.
Tó kúkú ń ṣe yín yìí, ẹgbàágbèje èèyàn ní í ṣe. Kọ́lọ́run má jẹ́ tí yín ó le ju tẹgbẹ́ lọ. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, wàá wá bu omi ọ̀pọ̀lọpọ̀ omi sùúrù fún ọkọ rẹ mu. Torí kò sí ohun tí sùúrù ṣe tí ò jiná o. Sùúrù èsì ìbá nǹkan jẹ́ àfi kó tún ṣe.
Mo burú, mo ti gbọ́. Ewu mami, ewu, ẹ tètè wọlé kẹrẹkẹ fún mi ní nǹkan tẹ́lẹ̀ fún mi, mo fẹ́ máa lọ wá.
Ó ti tó. Ọlọ́run gbàdúrà wa. Ó rí nǹkan mú lọ.
Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀.
Màámi, báwo ló tún ṣe ń ṣe yín sìn? Báwo lára yín?
Kò sí nǹkan tó ṣe mí. Mo wà dáadáa.
Dà, ẹ gbòògùn yín, ẹ ṣáà tí ẹ lò ó, àbí?
Ẹ gba òògùn yín kẹ́ ẹ lò, ẹ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ gbà lọ́wọ́ ẹ̀.
Jọládé,
Ma.
àìsàn tí ń ṣe mí kì í ṣe tòògùn. Bẹ́ẹ̀ ni kì í ṣe tó gbó. Àìní ló sọ mí dà báyìí. Bólówó bá ń wàrà wọn, òṣì ò sáwọ̀gbẹ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ olòṣì kò ní jóṣì ó tán lẹ̀ bọ̀rọ̀. Bí Jọládé bá lówó, tó bá rówó tọ́jú mi, bí mo ṣe wà yìí kọ́ ni ìbá wà.
Ẹ̀rí yẹn sọ. Kò sẹ́ni tí bọ̀rọ̀ kìíní ò wò. Ṣùgbọ́n ojú lówó, màámi. Ẹni tó bá wu adániwáyé ló máa ń sọ pé kó rọ̀ sọ́dọ̀ ẹ̀.
Jọládé, ó wá yẹ kó tún rọ̀ sọ́dọ̀ tiẹ̀ náà. Nígbà tí ìṣe pé òkùnkùn lówó rí, ò sínú olòṣì tẹ́lẹ̀. Ah, ọjọ́ sì ti pẹ́ tí ì tí máa gbọ́ wípé orí ọlọ́lá ò ní pè ẹ́ rán níṣẹ́. Ara àwọn olówó ló yẹ kó wà. Bó ṣe wá jẹ́ yìí ni ò yé mi, kò yé mi. Ọ̀nà tí mo ti ń gbọ́ òun yé.
Jásọ́lá.
Yes, darling.
Pẹ̀lú nǹkan tí ó ń lọ nínú ilé yìí lẹ́nu ọjọ́ mẹ́ta, kò sí ẹni tí ó ṣàìmọ̀ pé aṣọ́gbọ́mọ yẹn mọ́.
Bí ti báwo ni?
Dúró, níbo la ti fẹ́ máa rí owó school ọmọ yìí san lọ continuously? Ẹ́ àbí? Èèyàn ò ṣáà ní fúyẹ́ kó sọ pé òun wo. Òun ni wọ́n lè yàn dẹ̀ kí mọ̀, èèyàn á mọ̀ wọn ara ẹ̀. Kọ́ lọ máa ṣe wá ní abímọ máa wò ni o.
Jọládé, ṣé kìí ṣe pé o kò fẹ́ yọ Adéṣọlá kúrò ní school tó wà ní?
Nǹkan tí mo fẹ́ sọ gẹ́lẹ́ nìyẹn. Adéṣọlá máa kúrò ní private school láì fọ̀tàpé, á bọ́ sí public school. Ọmọ táyé bá bí láyé ń pọ̀n.
Hey, Ọlọ́run o! Ṣé kìí ṣe pé nǹkan tó ń ṣe wá ti fẹ́ máa ṣọmọ wa báyìí?
Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí wa tó ń ṣẹlẹ̀ sí ọmọ wa. Ṣé bí public school tá à ń sọ yìí, ṣé bí òun ni wọ́n lọ? Ṣé bọ́ọ̀ lèmi náà lọ? Ọ̀pọ̀ nínú àwọn tó ṣoríire ní orílẹ̀-èdè, ṣé bí public school náà náà lọ?
Ẹ ṣé o wá fẹ́ fi public school ayé àtijọ́, o fẹ́ fi wé tayé ìsìn ni?
Ẹ́.
Jẹ́ kó máa lọ sí public school nsìn kó lè rọ̀ wá lọ́rùn. Tọ́lọ́n bá dẹ̀ ti ṣe owó, tọ́lọ́n gbọ́ láìdé tí gbogbo nǹkan tún dá padà, á dẹ̀ mú á padà fi sí private school. Gbogbo wa la mọ̀ pé lọ́wọ́ tà wáyé àfúyẹ́ àjòwú lọ. O gbọ́? Okay, darling. Adesola.
Yes, Daddy.
Me and your mommy, we are taking you away from private school to public school.
Dad, I don't want to go to private school.
You don't want to go to public school. Ẹ lọ máa wọ́wọ́ private school káàkiri. You don't want to go to private school. Ṣé nǹkan tí wọ́n bá mọ èèyàn ní tó ni? N tí máa ṣe mo sọ fún ẹ ní mo jókòó tí ẹ tí mo bá ẹ sọ ni mo jẹ̀bi. Ẹ yanjú ẹ kó wá àwọn school tó bá máa lọ. I don't want to go to private school.
Come, don't mind. Come.
Darling, mo ti lọ sí ibi tí mo sọ pé mo fẹ́ lọ yẹn o. Máa pè ẹ́ títí ìrọ̀lẹ́. But tí mo bá ti débẹ̀, tí mo bá ti rẹ́ni yẹn náà, mo ṣe máa pè ẹ́, ṣùgbọ́n. Ẹ jọ̀ọ́, tó bá ṣe tán, kó wá bá mú mirror àti brush tí mo lò ń bí báyìí kó lè kó wọlé. Alright, love you. I love you. Dasola. Dasola. That's all. Dasola. Kí ló ṣe?
Òtútù mú mi ni, orí dẹ̀ fọ́ mi.
Ìwọ tí ń fílẹ̀ ń sìn, kí ló dé? Irú òtútù wo nìyẹn?
Kò yé mi náà. Ó lè yé mo ní malaria, mo ní cold àti kàtá o.
Irú adánidúró ló ní gbèsè òtútù wo lélẹ̀ ń sìn? Ẹ́ irú àkóbá ni òtútù wo lélẹ̀? Owó ní fẹ́ lọ gbà torí tí ẹ mú dẹ̀ ṣe fẹ́ lọ gbowó yẹn. Dúró, jẹ́ kí n pè ní bóyá mo ti lè sọ fún un pé kó bá mi wọ́gbọ́n kan dá sí i.
Ah, ṣé èké ò ti fẹ́ kó bá mi báyìí? Mi ò dẹ̀ mọ̀ pé torí mi ló ṣe fẹ́ lọ o. Ara mi ń wá ìfà, ṣùgbọ́n ẹ̀mí mi kọ̀ kí ọmọkùnrin yìí lọ síbi tó fẹ́ lọ. Kí àwọn ewúrẹ́ tí ò lókùn lọ́rùn má padà wá já èyí tó wà lórí ìso. Ó ò fowó mọ́, ìwọ ni mo fẹ́.
Daniel ni ò gbé kọ́ mi yìí o. Ó dẹ̀ wá nǹkan kan lò.
Mi ò lè lò kọ́ o. Ah, jọ, jọ, jọ. Ẹ jọ, tí ẹ dúró dè mí díẹ̀. Ẹ dúró síbí báyìí díẹ̀ kó tó lọ. Jọ, dúró tì mí. Ah, Ọlọ́run ò ní jẹ́ ká ṣòfò ẹ̀mí o.
Àmì àní ṣòfò ẹ̀mí, Dasola. But mo fẹ́ kó mọ̀ pé owó ló ń wo bà kó ń ṣaṣọ búra.
Ah, jọ, jọ, dúró tì mí jọ náà. Tuntun ìgbà yẹn yọ mí lẹ́nu. Please. Ṣé, ṣé.
Mo fẹ́ kó gbọ́rọ̀ mi dáadáa. Mi ò níyàwó ńlé. Mi ò lè níyàwó ńlé kí wọ́n máa yọ ẹ́ lẹ́nu bíbí. Ẹ́ mi ò ń sọ ọkùnrin tó ń níyàn lé tó wá ń da ẹ̀bà láàmú nígboro.
Onírọ́ ọkùnrin ò jẹ́ ká dólòdodo àárín yín mọ̀. Àwọn kan nínú yín wá jẹyán títí títí, wá tún wá ní ẹ̀bà ló ń wà wọ́n jẹ láì mọ̀ pé carbohydrates kan náà ní gbogbo ẹ̀.
Òótọ́ ni, oníjẹkújẹ lọ́pọ̀lọpọ̀ wọn. Ṣùgbọ́n o, èmi ní tèmi, mi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀.
Mú kan lò kan pàkọ́tì ní gbogbo yín.
Òótọ́ tó wà níbẹ̀ náà ni pé mo fẹ́ fẹ́ ẹ ni. Mi ò dẹ̀ lè kó irin méjì bọná lẹ́ẹ̀kan náà. Torí náà gbogbo ohun tó wà ní kápá mi, òun ni màá fi ṣètọ́jú ẹ.
Jọ̀ọ́ má bínú, jẹ́ kí n gbé kọ́.
Wọ́n ti wọ́, wọ́n ti wọ́. Kí ló ṣe pẹ̀lú ọkọ mi? Kí ló ṣe pẹ̀lú ọkọ mi?
Mo wá bẹ́ẹ̀ lé ni. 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 Kí ni gbogbo pálapàla iṣẹ́ ẹ̀? Mo wá bẹ́ẹ̀ lé ni. Mo wá bẹ́ẹ̀ lé ni. Mo wá bẹ́ẹ̀ lé ni. Kí ni gbogbo pálapàla? Mo wá bẹ́ẹ̀ lé ni. Mo wá bẹ́ẹ̀ lé ni.
Ẹ wá gbà wá kẹ́. Ṣé ẹ ti níjà ti tẹ́lẹ̀ ni?
Ẹ jọ̀ọ́ ẹ sister, kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe o, ó ní mo wá gbọ́kọ̀ òun, ó fẹ́ lè yaṣọ mọ́ mi lára ń bí báyìí, ó nà mí tì. Ṣé mo wá bá ẹ lé ni? Mo wá bá ẹ lé ni.
Ọkọ wo náà ń gbà?
Dírán iná ni, àìtí kò falẹ̀ fa ti ń ṣe, òun iná ni.
Mo pé má bínú ètò torí Ọlọ́run. Èmi mọ̀ pé ọkọ mi kọ́ ló dúró. Irú aṣọ tí ẹ̀yin wọ̀ ló ń wọ̀, ẹni irú jeans tóun náà wọ̀ jáde ńlẹ̀ ló wà nídìí, nítorí ẹ̀ ní bí mo ṣe rí lọ́ọ̀kan yẹn, mo rò bóun ní so ẹ mọ ara yẹn ti ń ta mí gan, torí ẹ̀ ni mo ṣe fi tara bọ́lẹ̀ ẹnu mọ́tò. Ẹ ṣáàjọ ọkọ, ẹ ṣáàjọ, mo rò bóun tó tóbìnrin ni.
But ẹ̀yin ò dọ́kọ tí yín mọ̀ ni.
Ṣe bẹ́ẹ̀ o.
Àbínú náà, but uncle, ẹ ní láti bá ìyàwó yín sọ̀rọ̀ o. Ẹ bá wọn sọ̀rọ̀ láàyè tí wọ́n ti gbọ́ nígbà tọ́pọlọ wọn bá settle dáadáa. Because kéèyàn máa gbé zoological garden gan-an kò ní fi gbogbo ara jọ ẹranko bí eléyìí.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ fault ẹ̀yin mà kàn tí yín. Ó yá, já lọ, let's go.
Ìyàwó ọ̀ràn rèé o, orí mi mi ò fẹ́ nílé mi. Ìyàwó ọ̀ràn rèé o, ẹ̀dá mi mi ò fẹ́ lọ́dọ̀ mi. Onígbónára ìyàwó ọ̀ràn tó máa bà tèmi jẹ́ láyé. Adániwáyé gbà mí o, dákun má má jẹ́ ń ṣayafẹ́. Dákun dábọ̀, orí mi ò ṣalátìlẹ́yìn mi.
Ọpẹ́ ní fọ́lọ́run ọba ẹ̀mí tó tẹ̀mí rí. Àmọ́ Àkànní, kí ló wáá dé tó lọ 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 tó tiẹ̀ bójú wẹ̀yìn, tó rántí ilé, tó lọ látọdúnmọ́dún tó kọjá àtòṣùmọṣù?
Sister mi, kò wé mí náà kémi náà máa wà lè. Ṣé bẹ́yìn àgbà náà lè máa ń sọ wípé kàkà kọ́mọ bá fìṣẹ́ wọ̀lú, áyà fọjọ́ kọjọ́ ẹ̀ lẹ́yìn odi ni. Ọjọ́ doṣù, oṣù dọdún mọ́dún mọ́ mi lọ́wọ́. Bọ̀ síbẹ̀ mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìrìn àjò mi ò já sásán. Mo fẹ́ rú kẹ́rù wálé ni.
Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yìn àwọn ọmọ mi àti ìyàwó mi ńkọ́?
Àlàáfíà ló wà ń bẹ̀ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láyọ̀ ni mo bẹ́yìn náà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ náà ló wà nílùú òyìnbó bó ṣe wà ń bẹ̀ wọ́n tí wọ́n fẹ́ wálé, ṣùgbọ́n tówó dá wọn lágara. Ìwọ tó rí ilé wa, àdúpẹ́. Ọlọ́run bá ò ní jàǹbá ẹ̀mí rẹ̀, ayé ò ní jàǹbá ẹ̀.
Àmín, sister mi. Ara àwọn nǹkan tí mo wá ṣe nílé náà ni pé mo wá sílé láti wá tọ́jú yín dáadáa. Torí ẹ̀yin lẹ tọ́jú mi láti kékeré. Ẹ̀yin lẹ wò mí dàgbà. Ẹ̀tọ́ ni fún mi kémi náà wá fẹ̀mí ìmoore hàn sí yín. Kọ́rọ̀ mi má bàa dàbí ọ̀rọ̀ ọmọ ẹyẹ tó dàgbà tán tó ṣe bẹ́ẹ̀ tó fò lọ.
Ẹ̀yin Àkànní, ó kú làákàyè, ṣùgbọ́n báwo lè tọ́jú mi rárá rárá.
Kí ló dé, sister mi? Ṣé ẹ tún yìí ń bínú sí mi ni?
Àkànní, kí ni mo fẹ́ bínú sí ẹ fún? Ṣebí tọ́lọ́run bá fẹ́ ran ẹ̀dá lọ́wọ́, èèyàn ni ó ràn sí. Tó bá sì fẹ́ fìyà jẹ̀dá, èèyàn náà ni ó ràn sí.
Bẹ́ẹ̀ni, àmọ́ kọ́lọ́run má fìyà jẹ gbogbo wa.
Àmín o. Àkànní, Jọládé ni kò bá mi tọ́jú. Má wulẹ̀ ṣòpò dààmú lórí iṣu tí ò lè là. Ọmọ inú ẹ̀ ni kò jẹ́ kó là, kí ìṣe àtúnṣe ó má bàa dìran. Àkànní, ìwọ kọ́ yìí, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Òdodo lọ̀rọ̀ yín, sister mi. Bí èèyàn bá rẹ́ni bálà lóòótọ́, bí ọ̀lẹ lẹ̀dá rí. Àìmọye àrà ló ti gbénú alára jẹrà. Má ṣe yìí, má ṣe yẹn lórin tí wọ́n ń kọ. Lára fi dàràǹbádá mọ́ wọn lọ́wọ́.
Ọlọ́run ọba mi òkè, bá mi ṣe Jọládé ní aláràǹbarà, kó rárá àti ẹ̀dá, kó má gbàràdá lọ́wọ́ alára, torí gbogbo gbàràdá ń bọ̀ wá wòran àrà lọ́wọ́ alára ni. Lẹ́dàá mi, ṣàánú mi.
Ẹ fọkàn balẹ̀, sister mi. Ọlọ́run á fún wa ṣe. Jọládé, Jọládé, Jọládé. Ẹ̀mí ló mọ̀ pé ẹ.
Ẹ̀ẹ̀mẹ́ta ni sir.
Ṣàlàáfíà ni. Sister mi ti jẹ́ kí n mọ púpọ̀ nínú ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ. Ó máa ń wáyé bẹ́ẹ̀ nígbèésí ayé ẹ̀dá. Tó bá pọ̀ jù nìkan ni ò dáa. Èmi ṣetán láti gbìyànjú gbogbo ohun tí mo bá lè ṣe lórí ẹ àti lórí sister mi.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run máa ràn yín náà lọ́wọ́.
Àmín. Lákọ̀ọ́kọ́ náà, ṣé o ní passport?
Oh, why not? Ṣé o ṣe ṣe kí èèyàn má ní passport ṣá? Ah, ẹ̀wọ̀n pé tí irú wa bá ń jáde gan láì kó passport dání. Nígbà tí babaláwo bá ń lọ sóko fá tí ò mú ọ̀pẹ̀lẹ̀ dání ni. In fact, ní last week mo ṣe ya bí mẹ́jọ kan ni. Mo rẹ̀ sọ.
N tí mo béèrè lọ́wọ́ ẹ kọ́ leléyìí. International passport ni mò ń bi ẹ́.
Ẹ jẹ́ kí èmi náà fẹ́ yín náà rẹ́rìn. Oh, international passport kẹ̀. Anyway, ẹ mo bá wọn ní eléyìí tán ní tẹ́lẹ̀ yẹn. Ṣùgbọ́n oní ti Commonwealth mi tí ì ní yẹn torí kò sí nǹkan tí n fẹ́ fi ṣe. Kódà kan máa gba local passport ìsìn kókó ní international mi lè gbà. Tí mo bá need anything tí ó request ID, license ni máa ń lò.
Ètò níyẹn náà wà okay. But lákọ̀ọ́kọ́ náà wà kọ́ lọ gba international passport. Ṣé tó bá ti ní ìyẹn tán, ìgbésẹ̀ tó bá wá kàn lẹ́yìn ẹ̀, a máa wá gbé yẹn gbà yẹn. Ah, this is good. Yeah. Ah, in fact, ẹni tó bẹ́jọ́ lórí ti parí iṣẹ́. Ojú tó dẹ̀ wo gẹ̀lẹ̀dẹ̀ ó ti rópin ìran. Àyè tó sì gbà yìí náà lèmi náà fi lọ ṣètò àti mú ẹ kúrò lórílẹ̀‐èdè yìí. At least láti lọ fa àwọn ọ̀nà kan hàn ẹ́ tó lè máa mú wọlé fún wọn náà.
Ẹ ṣé gan-an, ǹ bá máa jó ǹ bá máa yọ̀.
Ó tiẹ̀ ti dá láyọ̀ already. Káyọ̀ náà má bàjẹ́ lókù. Kò sí nǹkan méjì tẹ́mi náà ń ṣe ń lu òyìnbó tó kọjá káràkátà. Máa ń rajà ní China, Dubai, Italy, New Zealand, London, mo dẹ̀ máa ń tà sí America àti Nigeria. Because orí ìlú tá a wà yìí, ìlú ẹni tó bá ti lè ṣiṣẹ́ dáadáa kó jẹun gidi ni. Mo mọ̀ pé tí wọn náà bá máa mọ díẹ̀ náà àwọn ọ̀nà yìí, àá, ní tí ò tó á ṣẹ́kù.
Ẹ wò, tí ó bá ṣẹ́kù tán, ẹ̀gbọ́n, á tún wá tó lò. Ìgbà wo ni lílọ máa yá báyìí?
Wà á ní sùúrù, wá fún mi láyè díẹ̀. At least èmi náà ní láti ṣe àwọn ètò kankan. Màá ní láti pe àwọn òyìnbó mi, kán send àwọn necessary documents sí mi, tá a fi máa ṣètò visa tiẹ̀ náà. At least wọ́n ní kò kàn máa lọ fọgbọ́n múra sílẹ̀ díẹ̀díẹ̀, kò dẹ̀ máa gbàdúrà. Ìjọ́ tó rí wá bá máa kórè, kọ́ ló má jẹ́ kẹ́sẹ̀ dùn wá ńjọ́ náà.
Àmín, àmín, àmín lágbára Ọlọ́run. Ẹ wò, ṣé rí bí n ṣe jókòó yìí gan, ara mi nìkan ló wà níbí báyìí. Ẹ̀mí mi ó ti wà nílùú òyìnbó pẹ̀lú yín. Ah.
Ẹ má worry wo, àdúrà ti gbà náà, ìwọ ni kò fọwọ́ àdúrà bọ́jú. Ọlọ́run á gbà.
Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe é ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń ta sí i.
Dásọ́lá, ọ̀rọ̀ tó fi ń lọ mi kò yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa fi wẹ́ lọ mi rárá. Torí wọ́n ní ọ̀rọ̀ lọ́rọ̀ báyìí lárí ta fi ń ṣe àríkọ́gbọ́n. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àtọkọ mi kò yẹ kó rí kankan mú lónìí ẹ̀?
Bíi ti báwo?
Kì í ṣe ìlú òyìnbó lọkọ mi dágbére láti bí ọdún 8 tọkọ tí ò wálé mọ́. Orin mo fẹ́ gbàwé gbèlú, mo fẹ́ gbàwé gbèlú lọkọ Yéwándé máa mú bẹnu. Ọkọ Yéwándé ò rí ìwé ìgbélú gbà, bẹ́ẹ̀ ni wọ́n ti tún padà wálé mọ́. Tó bá fi lè gbà kí ọkọ ẹ lọ pẹ́rẹ́, kó máa gbọ́hùn sọ́hùn ló kù.
Rárá o. Business lọkọ mi àtẹ̀gbọ́n ẹ̀ sọ pé ó ń lọ sọ́run lọ ṣe o. Ọkọ tèmi ò máa lọ jókòó sọ́run bíi tọkọ tiẹ̀.
A jẹ́ pé kò necessary ká ṣàpérò lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́ nìyẹn. Ṣáà jẹ́ kó fi sùúrù lọ. Ṣebí tá a bá pé méjì nínú ipò tí mo wà yìí, díẹ̀ ní ìrònú tèmi máa mọ̀.
Ẹ̀dùnú Yéwándé. Ṣé pé ọkọ tèmi lè lọ jókòó sí abroad kó má padà wálé?
Èmi ò máa sọ bẹ́ẹ̀ o. Ohun kan tí mò ń sọ ni pé àìtètè rí ìwé ìgbélú ẹ gbà lè jẹ́ kó lò bí ọdún 15. Ṣebí tó bá dẹ̀ padà rí ìwé ìgbélú náà gbà tán, àǹfààní ńlá ló máa jẹ́ fẹ́yìn méjèèjì. Ẹ kàn máa wọlé, ẹ máa jáde ni.
Ọdún kí ni? Ah, wo, ọkọ tèmi ò lọ sọ́run lọ wá ìwé ìgbélú. Kó wọlé, kó jáde, ṣíkè náà.
Ìró ayọ̀ la máa gbọ́ o.
Ohun tó bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí.
Olówó orí mi, wàá lọ rí, wàá bọ̀ rí.
Àmín.
Lágbára Ọlọ́run, èrè ibẹ̀ ló máa kúkú bọ̀ wálé.
Àmín, àmín.
Aṣá àti ẹ̀dúpẹ́ tí Ọlọ́run ò jẹ́ ká kú sínú ìyà yìí.
Àdúpẹ́.
Àṣé lóòótọ́ ni wípé tí a bá rẹ́ni bálà, ọlà ò kì í yá bọ̀rọ̀.
Wọ́n gbọ́ tí àwọn àgbàlagbà máa ń sọ pé tólówó bá ń ṣe ọ̀rẹ́ olówó, wọn ò máa lówó sí ni. Tí olòṣì tó bá ń ṣe ọ̀rẹ́ olòṣì, òṣì á tún máa gùn lọ́nà ìran yẹn ni. Ah, àdúpẹ́ tọ́lọ́run ṣorí tiwa lórí òṣì.
Daddy Adéṣọlá.
Mummy Adéṣọlá.
Ìgbà wo lẹ máa padà dé?
Ah ah, irú ìbéèrè wo ló ń béèrè yẹn? Tí mò ń bọ̀ nílé báwo? Ṣé o rò pé mo fẹ́ lọ dúró sọ́hùn ni? Ọlọ́run má jẹ́ kí nǹkan lọ sọ́hùn, kí n ra ọjà tí màá rà, kí n dẹ̀ kó wálé kí n tà á. Ká tún lọ sọ́hùn, ká tún rà míì ni. Títí tọ́lọ́run á fi ṣe táwa fi lè máa rán ọmọ lọ, táwa máa dúró sílé. Èmi ò lè gbé lóyìnbó. Ọlọ́run má jẹ́ o. Àpápá òun ṣe ilé ẹja. Nǹkan tó máa lé mi Nàìjíríà kọ́ lọ́ má jẹ́ n rí. Náà dùn báwo ló ṣe ń dùn ẹ́? Kí ló ṣe?
Ẹ̀yin.
Ah. Yeah.
Ilé ọkọ mi.
Yeah.
Tó ọmọ olókùn ẹ̀ ṣe.
Yes, ma.
Ìpìlẹ̀ ọlà ni lílo ẹ̀ tó ń lọ yìí máa jẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Kò sì ní pin lórí ìwọ nìkan, ire ó kárí gbogbo yín. Jọládé, ọkọ mi, lílọ ló ń lọ yìí o. Mo fẹ́ kó rántí ọmọ ẹni tó ṣe o. Má gbàgbé pé jẹ́jẹ́ láyé gbà. Ṣórí bàbá tá a bá bá lọ sógun ńlá kọjú mọ́ o. Má ṣe àmọ̀jù níwájú ẹ̀gbọ́n ẹ o.
Ẹ ṣé, ẹ ṣé gan ma. Ẹ ṣé.
Ọ̀dà wìjì. Òótọ́ ọ̀rọ̀ ni màmí ti bá yín sọ yẹn o. Ṣé mo pọ́jọ́ ta bá dẹ̀ ga, òun kọ́ là ń kọ́ ọ̀run. Àti pé ẹ máa rántí ilé.
Anyway, nǹkan kan lè máa ṣe fún mi o. Àtẹ̀yin àti ìyá kékeré, tí mo bá ti lọ tán, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé lé mi o. Ẹ máa yọjú sí bíbá yìí lóòrèkóòrè láti wá wo ìyàwó mi àti ọmọ mi.
Ah, ìyẹn ò ṣẹ̀ṣẹ̀ ní pò ń sọ. Kí lẹ́gùn mi ń ṣe tí ó fàárọ̀ jò? Kí ni màá máa ṣe tí màá ní mi ráyè wá? Tó bá tiẹ̀ lè gbà láti kó máa bọ̀ lọ́dọ̀ mi, kájọ máa gbé dédé ara mi ni.
Ah, ẹ̀gbọ́n. Hello, ẹ̀gbọ́n.
Jọládé, mo lérò pé ọ̀nà ti kúrò nílé báyìí ṣá.
Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín jẹ, mo ṣẹ̀ fẹ́ kúrò nílé ni.
Ó ti ò kí ló tún dúró ṣe? Gbogbo ọjọ́ ló ti lọ tán náà. Bẹ̀ ṣó o rántí pé flight ò ní dúró díẹ̀ ṣá?
Èmi náà mọ̀ pé flight ò ń dúró déèyàn, ṣẹ gbọ́. Ẹ má bínú sí mi. Ẹ mọ̀ kí n tó wojú màámi, kí n tó wojú àbúrò, kí n tó wojú ìyàwó, kí n tó wojú ọmọ. Á pẹ́ díẹ̀. But tẹ bá ti ń wẹ̀ yín, èmi lẹ máa bá lọ́nà airport. Mo dé tán sìn.
Uncle, mo ti repo tán, ẹ já lọ o.
Ah, ah, it's okay. Ẹ màá máa retí ẹ.
Ti ń retí.
Mo gbé o.
Padà. Dásọ́lá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Dásọ́lá.
Dásọ́lá, kí ló ṣe?
Dásọ́lá.
Ẹ wọ ẹ̀gbọ́n mi. Ọsibítù, ọsibítù báwo? Ẹ sọ̀rọ̀. Báwo la ṣe lọ?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n get, ẹ jẹ́ kí n get ẹ.
Ẹ ó yá, ó yá, ó yá. Ó yá, tètè má pẹ́ jọ. Dásọ́lá, mami. Mo fẹ́ pè. Dásọ́lá, ọmọ wà ní balẹ̀ ayọ̀ ẹ jẹ́. Ọjọ́ ilé ọmọ ní níbẹ̀ jẹ́ má ṣàánú mi.
Ìgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan ń rú. Àfi kọ́lọ́run gbà ní lọ́wọ́ ogun tó ń dojúkọ ni. Ogun tó ń le le le, Ọlọ́run ló lè ṣẹ́ o.
Ẹ dákun, báwo ni sára ẹ ti ń balẹ̀?
Pẹ́ fọlọ́, ara wọn ti ń balẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè lọ yọjú sí i?
Ẹ tí lè rí wọn. Ẹ jọ, Mr. Jọládé dà?
Èmi ni. Ẹ kú iṣẹ́, dókítà. Ẹ jọ̀ọ́, alpha ìyàwó mi nǹkan, báwo lára ẹ̀?
Ó ti ń balẹ̀, àti ń dúpẹ́ fọlọ́run, àmọ́ wọ́n máa nílò ẹ̀jẹ̀ díẹ̀ o.
Ah, ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa nílò ẹ̀jẹ̀ torí nǹkan tó ń ṣe wọ́n, ó fi hàn wá wípé wọ́n ní shortage of blood léyìí tó fa òyì tẹ̀sán pé ń kọ́ wọn tó fi ṣubú lulẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Tí wọ́n bá dẹ̀ gba ẹ̀jẹ̀ yìí tán, wọ́n máa ní láti sinmi dáadáa ká wá tó ṣe àyẹ̀wò fún wọn, ká tó mọ nǹkan tó ń ṣe wọ́n pàtó.
Kẹ́dẹ̀ máa wo genotype kan ni èmi pẹ̀lú ìyàwó mi.
N táwọn wa lọ sí Sokoto, ó wà lápò Sokoto wa, àmọ́ ẹ máa ní láti sinmi dáadáa o kó tó di pa àgbẹ̀jẹ̀ lára wọn. Torí wàhálà táwọn fúnra wọn ti ṣe ni o, ó léwu púpọ̀ torí bọ́n ṣe ń mí lọ sókè, mí lọ sílẹ̀.
Ah, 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 sinmi sinmi, èwo ni ti sinmi?
Ẹ jọ̀ọ́, mú bọ̀, ẹ jọ̀ọ́.
Mi má má gbà bọ́dí, ẹlẹ́dàá mi máa ṣàánú mi, àbí kí ni mo kàn yìí?
Mummy, ẹ take it easy, ara wọn á balẹ̀, ṣẹ́ gbọ́, take it easy.
Dásọ́lá.
Ẹ wò, Ọlọ́run ní jágbúra burú.
Uncle, ṣẹgbọ́n nǹkan tí dókítà sọ, ẹ má tún ṣe wàhálà mọ́.
Má jẹ́ rogun àkóbá, má jẹ́ rogun wàhálà láyé mi. Kò yé mi.
Lele Ọlọ́run ló lè ṣẹ́ o. Àfi kọ́lọ́run gbà ní lọ́wọ́ ogun tó ń dojúkọ ni. Ogun tó ga ga ga, Ọlọ́run ló lè kápá ẹ̀. Àfi kọ́lọ́run gbà ní lọ́wọ́ ogun tó ń dojúkọ ni. Ogun tó le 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 bí ọ̀tá ìbọn o. Àfi kọ́lọ́run gbà ní lọ́wọ́ ogun tó ń dojúkọ ni. Ìgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan ń rú. Àfi kọ́lọ́run gbà ní lọ́wọ́ ogun tó ń dojúkọ ni. Ogun tó ń le le le, Ọlọ́run ló lè ṣẹ́ o. Àfi kọ́lọ́run gbà ní lọ́wọ́ ogun tó ń dojúkọ ni. Ogun tó ga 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 Ọlọ́run.
Bẹ́ẹ̀ la máa ń bí ni o. Ọlọ́run òkùnkùn ní dá òkúta ságbádá gàrí fún ẹ̀kọ́ máa yan. Bébí Jọládé ti múra tán ká sì ṣe lọ sí ìdí mọ́tò bíi tí ó ti wọ mọ́tò, níyàwó ẹ̀ bá déédéé ṣubú o. Dásọ́lá ṣubú, ṣùgbọ́n tó wá gbé ṣubú bí mo ṣe ń sọ yìí, àkùkù mọ̀. Eré la pè é o. Àṣé gbogbo ìgbà tá à ń ṣe gìràgìrà tí wọ́n ń gbé bọ́lẹ̀, Jọládé ti gbàgbé aago ìbánisọ̀rọ̀ ẹ̀ sínú mọ́tò. Káwíkáfọ̀, dókítà bá dé. Nígbà wọ́n dé, wọ́n ní yóò gbẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ bíi ti bó o. Ọ̀dà bí ọba sì wàá gbẹ̀jẹ̀ náà, wọ́n ní wọ́n yẹ̀ wò, wọ́n sọ pé ẹ̀jẹ̀ ọkọ ẹ̀jẹ̀ Jọládé gangan ló papọ̀ mọ́ tiẹ̀, wọ́n ó fa ẹ̀jẹ̀ lára Jọládé sára tiẹ̀. Bá àṣà ṣe lójútùú gbogbo ẹ̀ ní o.
Abalajọ tí mo pe fóònù ẹ̀ títí tí kò gbé. Ìdí nìyẹn tí mo fi send message sí i. Mo gbọ́rọ̀ yín o. Mo ṣàfẹ́ kí ẹ mọ̀ wípé èmi ti sa ipá tèmi o. Mo ti ṣe ohun tí ẹ fẹ́. Jọládé fúnra rẹ̀ ní.
Ah, dákun torí Ọlọ́run, àjọ èyí afọ́kù òkú gbà, dákun má ṣe bẹ́ẹ̀, dákun bá ń ṣàánú ẹ̀. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, irú ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́, bá ń ṣàánú ẹ̀ jọ. Orí ìkúnlẹ̀ mọ́ wà, dákun. Àbúrò, dákun má ṣe bẹ́ẹ̀.
Kò burú mà. Jọládé náà ńkọ́?
Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ lọ, ẹ̀gbọ́n mi. Ẹ wo, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí ogun adánidúró.
Ẹ má ṣe yọnu. Sista ti ṣàlàyé tó pọ̀jù fún mi. Mo sì máa mú ẹ̀jẹ̀ mi ṣẹ, fọkànbalẹ̀. Màá fi ọjà kan ránṣẹ́ sí ẹ. Lọ gba ṣọ́ọ̀bù tó ti máa máa tà wọ́n.
Ẹ ṣé gan, ẹ̀gbọ́n, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ wo, àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà, ẹ ní tọrọ jẹ́ o.
Kò tọ́pẹ́, bá mi kíyàwó ẹ o. Kó má fara sílẹ̀ o.
Ẹ ṣé, mo dúpẹ́ gan. Thank you so much, sir. All right, màá pè é later. Yes, mami. Wọ́n ní kí n lọ wá ibi kan tí mo lè máa já ọjà sí. Ká kàn máa tà, ká máa tà, táwọn bá ti bá mi send ẹ̀.
Ọlọ́run mọ̀ ṣe o, ẹlẹ́dàá mi mọ̀ ṣe.
Ààrẹ ló padà já sí àkórí náà wá ṣe gan, mo dúpẹ́ o.
Ọlọ́run mọ̀ ṣe o. Ọkọ mi, ọkọ mi, a ò ní dààmú.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Àmín, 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 àmín mà.
Lágbára Ọlọ́run, ó jẹ́ èèyàn, ó jẹ́ èèyàn, ó rí bẹ́ẹ̀ ni, ó jẹ́ èèyàn, ó rí àpèsè lórí rẹ tí wọ́n máa bọ́ gbogbo èèyàn báyìí yàfùn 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 lágbára ẹlẹ́dàá mi.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ẹ ṣé.
Ọlọ́run ò ṣe o.
Ah, ẹ ṣé lọ.
Òun náà ò ní àbúrò mi náà ò ní ṣiṣẹ́ o.
Ó sísí mi,
Mi ò lè purọ́ fún ẹ. Sórí that particular piece tó fẹ́ yẹn, mahogany ni. Original dẹ̀ ni, kò ṣe fake.
Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi ó dá yín lójú ṣá?
Tí ò bá dá wa lójú ni, àwa méjèèjì ìyẹn èmi àti ìyàwó mi, à ní kóra sí bíbá ká máa ṣe láńgbáláńgbá. Ẹ rí i pé bí àwọn ọmọ wa ṣe ń tà làwa gan bá wọn mójútó. Ṣé rí anything tẹ bá rà mí báyìí fọkànbalẹ̀ lé lórí. Tẹ bá ra imported furniture wa, anything imported ni for real. Tẹ bá dẹ̀ ra àwọn tí à ń ṣe ní homemade náà, àwọn yẹn náà tún yàtọ̀ sí imported. Àwọn yẹn gan fúnra wọn authentic tó ní bí orúkọ ẹnìkan. Kò sí nǹkan kan tẹ máa rà mí báyìí tẹ máa kábàámọ̀.
Ẹ má tiẹ̀ wulẹ̀ ṣe ọ̀nà púpọ̀. Èèyàn tó jó ibà fún mi, ó jẹ́ kó yé mi pé original gan-an lẹ́ ń tà àti wípé òun gan kì í ra ayédèrú ọjà. Ẹ kàn ní káwọn boys yín bá mi kó ọjà mi síta kí n dúró dè yín ní lobby.
Yeah, I really appreciate it. Yeah. Ẹ pé ṣòro wọ́n wá yanjú ọjà wọn.
Okay, màmá dúró dè yín ní lobby.
All right, ẹ ṣé. Thank you. And mo like outfit yìí.
Ah, thank you, sir.
Yeah, bye.
I like it.
Yeah, ẹ ṣé gan.
Adéṣọlá.
Yes, ma.
Are you ready?
Yes, mommy.
Okay.
Mommy, do you remember we are going for excursion in London next week?
I remember, and I have made all necessary arrangements for you.
Thank you, ma.
You're welcome, my dear. You want me a hug? I love you.
I love you too.
Okay, get your bag. How are you supposed to wear? Okay, like that. To look sharp. Ṣùgbọ́n. Ọlọ́run àṣé onísùúrù ló lè fún wàrà kiri.
Bẹ́ẹ̀ ni, onísùúrù ni o. Ó mọ̀ pé ọ̀pọ̀ la kọ orí ọ̀là mọ́ látọ̀run tí wọ́n dẹ̀ ní ọ̀là yẹn títí tán fi kúrò ní ayé.
A jẹ́ wípé àwa rí oore ọ̀fẹ́ gbà ní.
Orí ọ̀fẹ́ ńlá ni o. Kéèyàn kúrò ní ipò ọlọ́rọ̀ kó padà di mẹ̀kúnnù bíi tiwa, kó tún wá kúrò ní ipò yẹn kó tún padà di ọlọ́lá. Orí ọ̀fẹ́ ńlá ni. Ó làwọn bàbá ṣe máa sọ pé àtẹ̀gùn nílé ayé. Ẹni tí ò bá dẹ̀ ti rẹni bálà, ọlá ẹ̀ ń yá bọ̀rọ̀.
Àwa ti rẹ́ni bálà báyìí o, kí ọlà kó má fi àwa sílẹ̀ lọ.
Àmì o tún rí yẹn sọ, Dàsọlá, o tún rí yẹn sọ. Torí ọlà tó ń wò yẹn, bí ẹyẹ ló ṣe rí. Ibikíbi tó bá ti wù ló máa ń fò lọ. Ibi tó bá dẹ̀ ti fò lọ, ó lè fò kúrò ńbẹ̀ nígbàkigbà tó bá wù. Àdúrà táwa máa máa gbà ni pé kó má fò kúrò lọ́dọ̀ wa lásìkò yìí, káwa náà ká wá dìmú ṣinṣin.
Àwa tiẹ̀ ti di mú ṣinṣin ni, ọlà eléyìí ò lè lọ mú nítorí wípé àwa ti pọn mílẹ̀ dòǹgbẹ. My dear, ṣé mo pé ẹ̀yin ti ready fún ibi iṣẹ́? Ẹ jẹ́ kémi lọ get dressed, kémi náà lè lọ síbi iṣẹ́.
All right, darling. Mami, ìwé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun tí ń ṣẹra fún yín ni.
Èmi nìkan.
Bùdá mi. Bẹ́ẹ̀ ni mà, nítorí wípé ọwọ́ tó bá ṣẹ́gun sí, ó di dandan kó jẹ́ ń bẹ̀.
Nǹkan tó tọ́ sí yín lélẹ̀. Màmá tó ṣe é mú yangàn láwùjọ nìyí.
Oúnjẹ ọmọdé lélẹ̀, ẹ máa jẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ṣé tí mo bá ra jet fún yín, ṣé ó lè wọ̀ ni? Ẹ máa gun ilé, ẹ máa gun nǹkan tó ju ilé, ẹ máa gun jet, ẹ máa gun nǹkan tó ju jet lọ. Bó ṣe máa rí nìyẹn.
Àmín o. Well, in that case, wọ́n ti gbé nígboro. Bọ̀dá mi, kí mọ́tò nǹkan?
Tó rò díẹ̀ díẹ̀, wọn ò tí ì gbé ń gbòòrò. Ṣé orí eléyìí, màámi ló ní. Tó bá fẹ́ tiẹ̀ tẹpá mọ́ṣẹ́ dáadáa, kó lè tètè ra tẹ̀, tàbí kó túbọ̀ gbàdúrà, kó double up àdúrà ẹ, k'Ọlọ́run tètè pèsè owó fún ẹ̀gbọ́n ẹ sí i, kó lè ra tiẹ̀ fún ẹ, ok? Eléyìí specially for mommy.
Ọlọ́run á bò yín láṣìírí, mo jẹ́rìí yín ná. Bọ̀ ṣá, kí àgbàdo tó dáyé, nǹkan kan ládìẹ ṣáà ń jẹ. Àdìjọ máa máa lo eléyìí náà ni.
Òwe tó tún pa yẹn náà, ọ̀rọ̀ mi náà ló tún favour. Ká ní kí àgbàdo tó dáyé náà ni, ọ̀rọ̀ èmi náà ló sì tún ní àgbà, ok? Má fọwọ́ kàn, mọ́mì ló ní.
Ìwọ Ọlọ́run, mo máa dúpẹ́. Èmi ló ṣe èyí fún. Àṣebójú bá farabalẹ̀ lóòótọ́ arímú. Lójú ẹ̀mí mi, Jọládé ń ṣe nǹkan rẹ̀. Èmi ni Jọládé ra mọ́tò fún. Mo wá dàbí àmọ́ tí jókòó tí nọ́ọ̀sẹ̀ tí ń jẹun ọmọ. Jọládé, Jọládé. Rírì abá ẹ kálẹ̀. Èmi àágùn. Ọmọ ò ní kú mẹ́ lójú. Aya ò ní kú mẹ́ lójú. Wọn náà lẹ́sẹ̀ wá jẹ wọ́n mọ́.
Àmín.
Ṣé ọkọ mi? Ó ṣe èmi fojú funfun yìí.
Àmín.
Ó ṣe.
Àmín. Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀ níbí.
Ẹ wọlé. Ẹ wọlé síbẹ̀.
Ẹ̀mí yín máa lò.
Àmín, o ṣe ọkọ mi, o ṣe, ìwọ náà ra tiẹ̀ náà lágbára.
Àmín o, èmi dára fún yín.
Àmín.
Iyọ̀ ò kí ń ròyìn ara ẹ̀ lọ́bẹ̀, then ojú la ti máa mọ̀ bẹ̀ tó bá lékun. Pẹ̀lú nǹkan tí mo rí ní showroom yìí, ó ti jẹ́ kó yé mi pé ọjà gidi lẹ̀ ń tà.
Ẹ ṣé gan-an ni. As ma expecting some other time. Ẹ ṣé. Ìwọ, wo pé showroom kó make sure pé wọ́n pack gbogbo nǹkan tó rà fún wọn.
Ká má parọ́, ó ti yàtọ̀. Ẹ dúró, kí ló ń jẹ́ tó tóbi tó yìí?
Ìwọ gan kan, ìwọ tó jẹ́ pé lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àfi bẹ́ẹ̀ ni pé ló máa wú máa wú.
Ká níyẹn ló ṣe fẹ́ sọ. Rọ̀bọ̀rọ̀bọ̀ mi náà can still destroy. But jẹ́ ká kàwé tí ìwọ fúnra ẹ̀, ìwọ náà ó ti ṣe jọmjọm sí i. Ìwọ gan lọ́yà pé ló máa wú máa wú.
Thank you.
Ọlọ́run ló jẹ́ ká bùsẹ̀ ara báyìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lẹ́dà. Àdúpẹ́ tí ojú tuntun ra láyọ̀ àtàlàáfíà. Mo kàn rántí gbogbo ayé ìgbà tó wà ní school gbà yẹn. Ó rántí pé senior mo sì jẹ́ mọ́.
Mi ò bẹ́ẹ̀ jiyàn yẹn. Ìyẹn nìkan kọ́ o. Tí a ò tún bára wa nínú òṣì tàbí ìbànújẹ́. Àìmọye àwọn ẹgbẹ́ wa ló wà láàyè tí ò sí láàyè. Ọ̀pọ̀ ló wà láàyè tí ò sí láàyè. Ó rí pé ọ̀rọ̀ tí wá sọpẹ́ pẹ̀lú gbogbo ohun tí mo rí tọ́lọ́run tún ṣe fún ẹ.
Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa dúpẹ́ náà ni. Gbogbo ẹ̀ ayọ̀ ló já sí. Nǹkan kan ló kàn dùn mí. Ah! Pẹ̀lú bá ṣe try tó gbá yẹn. Ó dùn mí tí àgọ́ ọ̀rẹ́ mi Adédoyin tí ò padà dé ẹdìyẹ.
Aago ẹ ò lè jádìyẹ. Ẹ ajá ẹ ò lè ṣojú lé méjì.
But madam.
Ẹ jọ̀ọ́, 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 just shut up! Shut up! Èèyàn gidi ni mo pè ẹ́. Mi ò mọ̀ pé aṣẹ́wó lásán lásán ni ẹ́. Ìwọ àṣì burúkú yìí. Bẹ́ẹ̀ mo máa ṣe ni ọkọ lọ́kọ lẹ máa máa fẹjú mọ́ kiri.
Excuse me, madam. Mi ò ṣaṣẹ́wó.
Kọ́sítọ́mà gidi ni mo pè ẹ́. Mi ò mọ̀ pé aṣẹ́wó lásán lásán ni ẹ́. Abájọ. Òfin bíbá yìí ni pé èmi ni mo máa attend obìnrin. Ọkọ mi ló máa attend ọkùnrin. Ìwọ wá dé, ó ṣẹ̀ṣẹ̀ ṣoṣooṣo bí ẹsẹ̀ ṣoṣooṣo ṣùrù balẹ̀, ó gba kọ́nà kọ́nà títí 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 tó ṣáà wá jókòó sí lẹ́gbẹ̀ẹ́. Bí mo ṣe wẹ̀ tó bá dìde.
Adésọlá, what is all that?
Get out, jọ!
Kí ló ń ṣẹlẹ̀?
Walk out!
Ṣé o mọ bó ṣe jẹ́ ni?
Ó ní bó ṣe rí.
Ẹ mo máa ṣe nìyẹn, ibi tó ti jiná, ọbẹ̀ tó ti jiná máa fẹ́ jẹ.
Bùkúnmi.
Ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo òṣì.
Bọ̀ dúró dúró dúró, madam.
Jọ́jọ́ Ìwọ o kúrò ní ṣòwò, o kúrò ní ọ́fíìsì, o wá jókòó sígbà wá ṣe ṣìnà.
Ṣé o kì í ṣe ọkọ yìí sọ́ọ̀tù ọlọ́mọ?
Ìwọ ṣe ó wà lára ẹ̀ bẹ́ẹ̀.
Ṣe ṣìnà. Bùkúnmi.
Jọlá ní kò ló lọ, ìwọ tẹ̀lé.
Látìlẹ́yìn mi.
Mo fi títóbi Ọlọ́run bẹ̀ wá, bá mi foríjì ni. Ẹ̀dá kan yìí nígi lóko kó mọ́ mi èso ẹ̀ ṣebí Dásọ́lá ni. She is my daughter, mo mọ ohun tó lè ṣe. Mo wá fọlọ́run bẹ̀ wá bá mi foríjì. Irú òtún sọmọ lọ́wọ́ ẹ̀ mọ́, àbí?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ èṣù ni, jọ̀ọ́ má bínú ọkọ mi.
Iṣẹ́ èṣù ní lákọ̀ọ́kọ́, iṣẹ́ èṣù ní lẹ́ẹ̀kejì, iṣẹ́ èṣù ní lẹ́ẹ̀kẹta. Ó kárí bóyá mo pinnu láti wọ ọmọ kan fún ẹni, mo mọ̀ pé ò ní sínú ilé mi mọ́ pẹ̀lú bí n ṣe ń sọ̀rọ̀ yìí. Ah ah, kàkà kó sàn lára ìyá àjẹ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi gbogbo ọmọ ẹ̀, ó fi ń bóbìnrin.
Tá a bá ní ká ro dídùn fún, á mọ̀ ọ̀rá kọjá inú eegun. Àròkàn àròkàn ní sì mẹ́kún àsùn ìdákẹ́ wá. Bá mi foríjì, irú ò jẹ́ ṣẹlẹ̀ sí mọ́.
Jẹ́ kó dán wò, ẹ má wulẹ̀ bá ṣe pẹ̀ mọ́ mà, ẹ jẹ́ kó dán rú ẹ̀ wò, ó máa bẹ́ mi náà lé. Àmọ́ ṣẹ́rí láti wákàtí ọwọ́ ìlọ, ìlànà àti òfin tuntun ó ti wà nílẹ̀.
Ìlànà àtòfin.
Yeah, ìlànà tó fi ti wà. Ṣé o rí ọjọ́ kọjọ́ tó bá tún wo irú wa yẹn nínú ilé yìí? Nǹkan tí máa ṣe fún ẹ, Dásọ́lá, wàá ròyìn fọmọ ẹ, wàá ròyìn fún àwọn ọmọ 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 ẹ.
Láéláé kò jẹ́ dánrú ẹ̀ wò mọ́, kò tó bẹ́ẹ̀.
Ẹ ti ẹ̀jẹ̀ ó dánrú ẹ̀ wò, ẹ jẹ́ kó dánrú ẹ̀ wò, alternative ti wà fún mi.
Alternative.
Yeah, alternative, a very good one. Máa fẹ́ ìyàwó mi lẹ́ni.
Ìyàwó ọkọ ò máa ti ẹ̀ mú ní kékeré o.
Kódà ojú màámi ló ti ń sọ, tí màámi ò tiẹ̀ dẹ̀ rí nǹkan kan sọ sí.
Ìyá oníyà, kí ló fẹ́ kán rí sọ sí? Kí iṣẹ́ lẹ́rù ló máa gbé nǹkan ibi tó ti wúwo ni.
Bí ti báwo?
Ṣé wo mọ̀ pé ilé olórogún ilé ogun ni? Nǹkan tí wọ́n nìkan ti ń dájẹ́ tẹ́lẹ̀, àwa di tẹ̀yìn méjì. Tọ́kọ ìbá tí wọ́n dáwọ́ dó lórí méjì tó ń bọ́ sórí mẹ́ta tó ń di mẹ́rin, ilé yín di ọgbà wèrè nìyẹn. Kẹ́ máa búra yín jẹ lókun.
Kí ni mo wá fẹ́ ṣe sí báyìí? Ẹ́, kí ni mo máa ṣe sí tí ìyẹ̀fun tí mo fi gbogbo ayé mi tí mo fi ṣe tí òfin ní fẹ́ dànù?
Ìyá wa, ẹ wo, kò sí ṣíṣe, kò sáìṣe, sùúrù lọ̀rọ̀ yín gbà. Bóyá lẹ tí mọ̀, ọkọ yín tí lówó o. Nígbà tó wọ́ ẹ bá dé báyìí, ẹ wo gbogbo ọjà tẹ́ ń ta pátá, orúkọ rẹ̀ wọ́n máa kọ sí la. Bẹ́ẹ̀ni.
A gbọ́ pé wọ́n á lówó, àmọ́ lórí ọ̀rọ̀ ìyàwó táwa ń sọ̀rọ̀ yìí ńkọ́?
Ah, ẹ mẹ́nu kọ́ mẹ́, ọ̀sọ́rọ̀ mẹ́mu. Ah, baálé wọn ni mò ń wò yìí. Òun ló jókòó táwọn obìnrin tó yìí ká yìí. Ó lórí ẹ̀ ní irun ẹ̀ ní ń bẹ lára ẹ̀. Sùúrù lẹ́ wàá ṣe ká lè bá a dé ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀.
Àfà, ẹ ṣé wípé kò sí Àbùjá lọ́rùn ọ̀pẹ fèmí báyìí?
Kò sí, kò sí fẹ́ẹ̀ sí. Ẹ ṣe sùúrù ni. Torí pé tẹ́ bá lẹ́ẹ̀ máa jà, ah, obìnrin mélòó lẹ́ àbájá. Àmọ́ ìwà nìkan lóògùn ẹ̀.
Ìwà ni ẹ mójútó, gbogbo obìnrin ayé o. Ìwà ni ẹ mójútó, gbogbo obìnrin ayé o. Ìwà ṣe pàtàkì, bẹ́ẹ̀ ni ìwà ṣe kókó. Obìnrin tó bá fẹ́ jèrè ọkọ, ìwà ni kó lọ wá rí. Ìwà ṣe pàtàkì.
Kí lẹ̀ wá?
Àwa jẹ́ ọkọ wa ni.
Ẹ kò sáyè fún yẹn léni o.
Àyè gbọ́dọ̀ wà ó, torí ẹnìkan kì í jẹ́ kílẹ̀ fẹ́.
Láti ìjẹta ńlẹ̀, ọ̀dọ̀ yín ni wọ́n ti ń sùn. Àmọ́ lálẹ́ yìí, eléèkú báyìí ló ní àdá, ọ̀dọ̀ wa ni wọ́n ń lọ sùn.
Ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ṣá? Àbẹ́ ti gbàgbé pé mi ni ìyáálé yín ni.
Ìyáálé old school wo? Ẹ wo, àwọn ẹlẹ́jẹ̀ tútù báyìí lọ́kọ wa nílò, kì í ṣe ẹ̀yin ẹlẹ́jẹ̀ gbígbóná. Olówó orí wa, ẹ wá lọ sùn ọ̀dọ̀ àwọn ẹlẹ́jẹ̀ tútù báyìí, kẹ́ má sùn tàwọn ẹlẹ́jẹ̀ gbígbóná. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé wa ká lọ.
Excuse me, sir.
Jọládé, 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 Jọládé.
Kí ló ṣe?
Ah, Jọládé.
Kí ló ṣe?
Ṣé mo kúrúkọ yìí?
Ó pariwo jáde látọjú ọ̀run ni.
Mo ní àlá kan tí ó láìkún rẹ̀ bákan bákan ṣá.
Me nightmare. Hmm? Nightmare.
Kò lálàá yẹn bákan ṣá.
Ìwà ni ẹ mójútó, gbogbo obìnrin ayé o.
Ibi tá a wí gan la dé. Ṣẹ́rí tibí tí mo sọ fún yín, orúkọ màámi ò ní ẹ jẹ́ kó wà ní apá bí. Kí orúkọ ìyàwó mi kó wà ní apá òdì kejì. Ṣó yé yín? Ẹ má wulẹ̀ ṣògbò fi orúkọ tèmi sí, èmi lọ́kọ àwọn méjèèjì.
Ọ̀dà, kò sí wàhálà. Ká forúkọ mọ́mì síbí kí tiwa ìfún yín wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, Ọlọ́run fún wa ṣe. Ẹ̀yin fọkàn báyìí lórí ẹ̀.
Ẹ ṣé bí ẹ ṣe ń ṣe bíbá ẹ lọ lẹ̀ ń ṣe ilé ìtàn náà lọ. Torí nǹkan tó wà lọ́kàn mi ni pé mo fẹ́ parí méjèèjì pọ̀, kémi dúró sí báyìí, káwọn ọmọ mi dẹ̀ wà ń bẹ̀ yẹn.
Ọwọ́ òdúró, ẹ rí i pé bá a ṣe plaster ilé ìsàlẹ̀, a plaster ilé náà ìsàlẹ̀, òkè báyìí ní ṣẹ́kù sí. Àfẹ́yìn kankan jẹ kí gbogbo ẹ̀ parí lọ́wọ́ kan náà ẹni tó dáa. Kí n má gbàgbé ilẹ̀kùn tí mo ròyìn ẹ̀ fún yín ni o. Ilẹ̀kùn nù.
I see.
Bẹ́ẹ̀ ṣe wo yìí, ọ̀tá ò lè wọnú ẹ̀, bullet proof gbáà ni. Ilẹ̀kùn táwọn báńkì ilẹ̀ wa ń lò sí nu. Gbogbo ilé ìfowópamọ́ pátá tí ń bẹ nílẹ̀ yìí, ilẹ̀kùn tí wọ́n ń lò nù.
Ẹ dúró ẹnjìnà, ṣé nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé tí ẹ bá dúró sẹ́yìn ẹ̀ tẹ́ ẹ fẹ̀yìntì tàbí tẹ́ ẹ ṣàyà sí báyìí, tí mo wá rọ̀bọ̀n sí láti ta, ọ̀tá yín ò lè bà yín? Ẹ ní sùúrù, mo ní double barrel sínú mọ́tò, nǹkan tá a máa gbìyànjú sìn ni.
Ẹ má jẹ́ ń dúró sẹ́yìn ẹ̀, ẹ má jẹ́ ń dúró sẹ́yìn ẹ̀. N tí mo mọ̀ ni pé ọ̀tá ò lè wọlé. Ah, dídúró sẹ́yìn ẹ̀ ó léwu díẹ̀, ọ̀gá. Ah.
But àyè ìpolówó ọjà yín ṣe wá tó yìí nígbà tí ò dá yín lójú.
Bullet proof lèmi mọ̀ sí. N ta kanu manual là ń, ta kanu manual là ń sọ.
Alẹ́ kalẹ̀ ń ṣáàdúrà fún mi tó yìí.
Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ ni. Ẹ bá dúró bẹ́ẹ̀, ẹ wò bó ṣe wà yìí. Irin gbáà ni. Kò sí pé.
Ẹ má tún sọ̀rọ̀ mọ́, ẹ tún ní irin gbáà ni. Ẹ dẹ̀ lè dúró sẹ́yìn ẹ̀.
Ọlọ́run jẹ́ ajá wa olè.
Ẹ ìyẹn ló ṣe pàtàkì.
Ìyẹn ni ká máa ṣàdúrà.
Ẹ àmín.
Ẹ má jẹ́ àdúró sẹ́yìn Àwọn táìsì yìí.
Ẹ wá bá mi wo kí ni tán sí.
Ẹ wo ẹ̀yin girls, a ní lè jọ lọ lálẹ́ yìí o, torí ibi tí mo sọ fún yín pé mo fẹ́ lọ yẹn. Kò sí wàhálà o, ṣáà má ti pẹ́ dé lọ́la, kọ́kọ́ bá má bàa ṣá ẹlẹ́sẹ̀ o. Oh, definitely.
Ṣé ìjọba là ń ṣe ni?
Ó fún ni. Ṣé o mọ̀ pé èèyàn tó bá ti ń ṣiṣẹ́ oṣù, iṣẹ́ ọba là ń ṣe, of course. Anyway, èmi ti ń lọ. Lè dúró torí time.
Jẹ́ ìjọba àwọn mi ò gbé.
All right.
Mummy, ẹ má sunkún mọ́. Ọlọ́run ò ní jẹ́ á rírú ẹ̀ mọ́.
Àmín, àmín. Àmọ́ irú ìgbésí ayé wo leléyìí? Kò yé mi, irú ìgbésí ayé wo leléyìí o? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tó ń fẹ̀ṣẹ̀ mi wò lára ọmọ mi? Ta ni mo ṣẹ̀? Kò yé mi o. Ah.
Mummy, ẹ ṣe ẹnì kankan. Àmọ́ ṣé mọ̀ pé ewé kan ò ní jábọ́ lára igi kó má ní mọ́ Ọlọ́run nú.
Àmọ́ eléyìí ga, eléyìí ga jù, ó ga. Ah.
Bímbọ́, ṣé wọn náà fẹ́ máa sunkún ni?
Mi sunkún. Mi sunkún. Mi sunkún. Ìwọ kan realize pé bọ̀dá mi ò deserve gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Gbogbo yín ló ń tẹ́ lọ́rùn àárọ̀, ọ̀sán, alẹ́ tó bá wọ campus báyìí. Wọn ò jẹ́ kẹ́ màlápẹ̀ wá sí school. Bó ṣe ń ṣe fún ará àta ló ń ṣe fáralé. Bọ̀dá mi ò deserve ẹ̀.
Mummy, ó ti tó.
Bọ̀dá mi ò deserve ẹ̀.
Má sunkún mọ́.
Wow now, bọ̀dá mi ò deserve eléyìí, wọ́n deserve.
Kí ló dé? Ajábọ́ nu yín. Kò sẹ́ni tó jábọ̀.
Ẹ lọ. Ẹ̀yin wọn nìyẹn.
Láti bo?
Kí lẹ ṣe?
Níbo?
Ṣé wọ́n sọ fún yín ẹni tó nílẹ̀ tẹ́ ẹ̀ ń kọ́lé òṣì lé lórí? Sọ fún yín ṣá. Alàgbà, bóyá bẹ́ẹ̀.
Kí ta ni ọbẹ̀ lẹ̀? Mo wá èmi wá jẹ́ eégún kí n bọ́lẹ̀ kí n bọ́lẹ̀.
Tètè bẹ́ẹ̀. Wọ́n wá gbé yẹn bẹ́ẹ̀.
Òwò bí sílẹ̀ ni. Kémi ọbẹ̀ báyìí, máa jẹ́gún àmọ́ jálẹ̀ abọ́lá. Kí wọ́n ju mi jálẹ̀.
Báyìí kí lè jọ.
Kí wọ́n ju èmi lẹ̀. Àmọ́ ajá kò sìmẹ́ǹtì kí wọ́n ju èmi lẹ̀ láti bí. Ẹ má wá, ẹ má wá, ẹ má wá. Ẹ má ṣeré kiri, ẹ má ṣeré kiri ọ̀gá. Ẹ jọ̀ọ́ ìfẹ́ lẹ̀ ìbọ̀lẹ̀ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àbọ̀ lórí burúkú. Bọ́lẹ̀ òṣì ẹ̀. Dọ́bálẹ̀ fún mi. Sọ́jìrì.
Ẹ jọ̀ọ́ má fọwọ́ má fọwọ́.
Àbí bọ́tẹ̀.
Ẹ jọ̀ọ́ wo ṣe sùúrù. Ẹ jọ̀ọ́ ṣe sùúrù o.
Kí ló ṣe yín? Ẹ sọ bí lọ́jà ẹ̀ hó. Mo lẹ́rọ pé ẹ wà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ, mo lẹ́yìn ti wá.
Bàbá, kí ló dé?
Wọn ò bá bẹ́ẹ̀ rí ni.
Wọ́n ń jà ní ọkàn ṣoṣe kan yìí.
Gbọ́, tá bá ń ṣènáwó ní òdì kejì, a máa kanra wọn jọra wọn lọ.
Ẹ ló chairman fi yẹn lẹ̀ park well. Kú ọmọ ẹ̀mí agún gbogbo lẹ jáde láti bo. Lọ sẹ́ńpẹ́ bàbá. Lọ sẹ́ńpẹ́.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ irú èèyàn tó jẹ́ ni. Ṣé torí mo ti dì bí àlùbọ́sà oṣù ló fi ń fojú alákọ̀wé wò mí?
Ẹ̀hẹ́n. Bàbá wo?
Ìwọ ọmọ pàbúlé lèmi gbé dàgbà. Dúró ń bẹ̀. Èmi ò fi hàn ọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun,
Tó. Ẹ̀yin ìyá mi Àjíbọ́lá, ajé máa jẹ nǹkan tó léegun.
ẹ ṣeun.
Bàbá.
Tí wọ́n bá bí ìyá láyẹ tún gbé ọwọ́ kan.
Bàbá. Bàbá máa gún gbogbo ọpọlọ jáde.
Níwọ̀.
Bàbá sọ̀rọ̀ bá wọn sọ fún mi ẹjọ́ kó kúlẹ̀ ilẹ̀ wọ́n sí ẹjọ́.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀dà
Bọ́sí mi kéèkì ẹ̀ sí mo ní máa gún gbogbo ẹ̀mí bọ̀.
já ṣe sùúrù, wo já ṣe sùúrù dọdọ torí ọlọ́ọ̀ mọ̀ bíọ́ ni mọ̀ bíọ́ ni mọ̀ bíọ́ ni.
Máa ṣó o mọ ajere? Ṣó o mọ ajere? Ẹ lò mo ní ṣó o mọ ajere?
Grandpa lẹ́gùn yìí mọ̀ gun èmi dákun jọ torí jọ grandpa lẹ́gùn yìí mọ̀ jẹ́ yí padà dákun dákun
Kí ló wí? Yí padà. I need kò yí padà.
Ṣé bó lẹ́nu tẹ́lẹ̀ ní bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́nu lẹ́nu.
mọ̀ sọ. Irọ́ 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 irọ́.
Barrister, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ti fẹ́ ti ojú sú mi báyìí. Kí ni nǹkan tẹ́ rò pé mo tún lè ṣe?
Mr. Jọládé, ẹ má jẹ́ ká máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò sí ta lè ṣe ju ká wá owó lọ. Torí ọ̀rọ̀ yìí owó ló máa jẹ, kò ní jẹ àgbàdo.
Nǹkan tẹ́ ń sọ sí pé tí mo bá tún rí owó ṣe báyìí, ọ̀rọ̀ yìí sì lè lójútùú.
Tówó bá ti wà, èyí tó kù kéré. Torí ọ̀rọ̀ tówó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé o.
Kò burú gbà yẹn, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì. Màá wá gbogbo ọ̀nà kan náà tí màá tún fi tu owó díẹ̀ jọ. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Wọ́n ò gbọ́dọ̀ gba ibẹ̀ yẹn lọ́wọ́ mi o. Wọ́n ò gbọ́dọ̀ gba ibẹ̀ yẹn lọ́wọ́ mi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìyà ńlá ni mo jẹ kó tó di pé bẹ́ẹ̀ yẹn rí bó ṣe rí yẹn o. Ẹ ní dáràn o, ẹ ní lu kéèsì o, mi ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Ẹ gbọ́. Ẹ ṣé. Ẹ màá dẹ̀ máa tún máa yọjú sí yín, ṣé ẹ ti gbọ́?
Àwa náà máa retí sá.
Sorry.
Ah! Yé! Gbèsè lílé.
Kí ló dé?
Ah! Gbogbo owó tó wà lọ́wọ́ mi, báǹkì tí mo kó sí, báǹkì yẹn ló ti fọ́dọ̀ up yìí. Ah! Yé!
Mr. Jọládé, Mr. Jọládé, ẹ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀? Secretary.
Chami.
Arárọ̀ mi.
Arárọ̀ mi 150, 150.
Ọ̀ọ̀. Nígbà tá a pè mí kan lárárọ̀ mi tẹ́ ní 150. Táró bá ní rọ̀yàn kó èlò lẹ́fẹ́ gbé. Àdẹ̀fikẹ́ ní one one 1,500 naira.
Báwa ṣe máa ń gbé ní gáràjì tiwa ní 150 ní.
₦100 lárárọ̀ mi.
Ọmọ pásítọ̀ kì í ṣe.
Owó tẹ sọ pé máa fún mi kọ́.
Èyí tí mo ìkó fún ọ ò tí ì ná tán.
Mi ṣáà láìpẹ́ ṣe máa ṣe ẹ mọ̀ pé owó yẹn ò lè tó mi náà.
Ok, máa fún ẹ.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Jolly Crown. Jọládé. Jọládé.
Ẹ gà sà.
Ṣàlàfíà ni o.
Kí ló ṣẹlẹ̀?
Ìròyìn pọ̀ nù yẹn o, ibi tí orí tún tì mí dé ń sìn rè o.
No, Ọlọ́run ọba wa dárú májẹ̀mú bẹ́ẹ̀. Wọ́n kàn gbé àbúrò mi wá pé kó wá gbé ọ̀kadà iléèwé rẹ̀ ni. Wẹ́ẹ̀, Bíbélì sọ wípé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ Olúwa. Tẹ̀lé mi, ọjọ́ tí a bá rí mi bí wọlé, jẹ́ ká lọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rẹ́, màmá ńkọ́?
Màámi wà.
Ìyàwó ẹ̀ àti ìyá ìyàwó ẹ̀ náà ńkọ́?
Àlàáfíà làwọn náà wà. Ṣé ò sí?
Ṣé mo lè rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Nítorí láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ìṣẹ́gun ayé ẹ wà.
Màámi, ìyàwó mi àti ìyá ìyàwó mi. Àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni ìṣẹ́gun ayé mi wà.
Bí Olúwa ti fi hàn mí nìyí.
Ó lè rí wọn.
Ogun ti ṣẹ́. Mo kí gbogbo ẹ̀yin ìdílé pé ẹ kú ìgbìyànjú láti dìde sí òpin ìdààmú àti wàhálà tó dé bá Jọládé. Léyìí tí mo sì gba Ọlọ́run gbọ́ wípé lónìí ni gbogbo ogun tó ń jà Jọládé yóò ṣẹ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ mọ̀ jẹ́ kó yà yín lẹ́nu láti gbọ́ wípé ẹni tó ń fara pamọ́ jẹ Jọládé níyà nínú ìdílé ló wà. Nígbà tí à ń gba àdúrà kíkankíkan, tí a pe àwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ lórí ọ̀rọ̀ Jọládé, tí a tún ní dádáwọ́lé ayé rẹ̀, ní ẹ̀mí mímọ́ ṣí mi ní ojú, ó fi hàn mí wípé nínú ìdílé yìí ẹni tó ń gbé abẹ́lẹ̀ fi ogun abẹ́lé tó ga ju ogun àgbáyé lọ jà Jọládé, òun ni arábìnrin Dásọ́lá.
Èmi kẹ̀, èmi, èmi.
Èrè wo ni mo fẹ́ gbà nínú kí n bà lórúkọ jẹ́? Ṣe ló dàbí ìgbà tó fẹ́ fi jújú bo gbogbo àwọn tó jókòó yìí lójú? Ṣùgbọ́n kí gbogbo wọn ó lè mọ̀ Ọlọ́run ẹni tó ní ayé, Ọlọ́run ẹni tó pè mí, rèdábì va balùjírá yamaka lè ziari kẹ́pọ́lì matovi na pàwọ́lì jáde vitori na káyà mọ̀rí àpáyà na sàdàbàrà. Dásọ́lá máa jẹ́wọ́ gbogbo tó gbé ní òkun ṣe sí Jọládé.
Ọlọ́run. Ọlọ́run. Màá jẹ́wọ́. Màá jẹ́wọ́. Èmi ni mo sọ igbá Jọládé di ọ̀gbun. Igbá ò fìgbà kankan gùn. Àtìgbà tí mo ti mọ̀ wípé Jọládé lọ sílùú òyìnbó ni mo ti bẹ̀rẹ̀ ìwà ète ní orí ìrìn àjò náà. Àwọn ọ̀rẹ́ mi ni wọ́n sọ fún mi wípé tí Jọládé bá ti lọ sílùú òyìnbó, wípé ó máa fẹ́yàwó mi. Nítorí ẹ̀ ni mo ṣe mọ̀ọ́mọ̀ ṣubú ní ìjọ́ tí ó fẹ́ rìnrìn àjò yìí, kó bá lè ní ìdádúró. Lẹ́yìn èyí ni mo pa ìdí àpò pọ̀ pẹ̀lú dókítà láti lè gba ẹ̀jẹ̀.
Kò sí èyí tí kò yé mi nínú gbogbo nǹkan tẹ́ ń sọ. Tó bá jẹ́ pé ẹ fẹ́ kí ọkọ yín kí wọ́n travel lọ sílùú òyìnbó ni, ẹ fi ọkàn balẹ̀. Nǹkan kan tẹ́yìn kan máa ṣe fún mi ni. Ẹ̀yin ẹ try best kẹ́ jẹ́ kí wọ́n débí lọ́jọ́ tí wọ́n fẹ́ travel. Ṣé tí wọ́n bá ti débí, ẹ gbàgbé ìtókù. Àwọn kọ́ ni wọ́n máa travel lọ́jọ́ tí wọ́n ń lọ yẹn. Kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí owó tí mo sọ, kẹ́ jẹ́ kí yẹn náà tètè kàn mí lọ́wọ́. Ṣé rí? In fact, ẹ jẹ́ kí yẹn ṣíwájú. Tí yẹn bá ṣíwájú, ẹ gbàgbé nǹkan tí mò ń sọ yìí. Àwọn kọ́ náà máa lọ lọ́jọ́ náà.
Ṣé pé mo máa wà òkè lọ́jọ́ náà?
Àálẹ̀ ti wà òkè. Ẹ ti wà òkè. Ṣé rí tí ẹ bá ní wà òkè, èmi á sọ fún yín. Bọ̀ lọ́jọ́ tí mò ń sọ tí wọ́n fẹ́ travel yẹn, ẹ make sure pé wọ́n débí.
Tí wọ́n bá ti débí, kò sí nǹkan kan tèmi lè ṣe. But tí wọ́n bá débí lọ́jọ́ yẹn, tí wọ́n bá débí lọ́jọ́ yẹn, passenger dé kan nínú flight tí wọ́n máa bá lọ sí ìlú òyìnbó, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Arábìnrin Dásọ́lá, pẹ̀lú bí o ṣe gbégi dínà lílọ sílùú òyìnbó ọkọ rẹ̀ yìí, níṣe ló fi tilẹ̀kùn orí mọ́ ara rẹ̀. Pẹ̀lúpẹ̀lú lílọ sílùú òyìnbó ọkọ rẹ̀ ṣe ni ìbá mú aburú tó ń bọ̀ lọ́ọ̀kan yìí kúrò lójú ọ̀nà rẹ̀. Àkàsọ̀ oore ni lílọ sílùú òyìnbó ọkọ rẹ̀ ìbá sì jẹ́ fún ọ. Ṣùgbọ́n ibi tí Ọlọ́run fẹ́ mú Jọlá dédé ló dé yẹn. Àìlọ sílùú òyìnbó rẹ̀, ìwọ náà mọ orí ńlá tí Ọlọ́run ṣe fún Jọládé. Tẹ̀síwájú nínú ìjẹ́rìísí agbára èṣù tí gbogbo ẹ̀ ń dòfò lọ́jọ́ òní.
Ìgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní rí àwọn àmì kọ̀ọ̀kan, èyí tí mo fi wá lọ sí ilé àáfàá láti lọ wádìí sí ọ̀rọ̀ náà. Nítorí pé mò ń rí Jọládé ní àárín àwọn ọ̀pọ̀ obìnrin.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ah! Ọlọ́run bá máa ń fi àlá láti ṣe òdiwọ̀n àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, láti ṣe ìtumọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àti láti ṣe ìtumọ̀ àwọn nǹkan tó ń bọ̀ wá ṣẹlẹ̀ lẹ́yìn wa ọ̀la. Ìyá wa, ẹ má gbàgbé ìkìlọ̀ tí mo ṣe fún yín. Ẹ tẹ̀lé o. Tí ẹ bá tẹ̀lé ìkìlọ̀ yìí, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lójú àlá tẹ́ rí yìí pátá, gbogbo ẹ̀ ń bọ̀ wá di àmúṣẹ lójú ayé. Ṣùgbọ́n tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ fi ìwà fa ọkọ yín mọ́ra, tẹ́ ẹ fi sùúrù sí ọ̀rọ̀ yín, ó di dandan kí àwọn ewu yìí kó ré kọjá. Ẹ ṣọ́ra o, ẹ fi ìwà kẹwàá.
Ah, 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 ah. Ìgbà tó wá gbérù ìgbésẹ̀ yìí láti lọ ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run tí wọ́n sì gbọ́ nímọ̀ràn, kí ni wàhálà rẹ? Gbogbo tọ́wọ́ rẹ ò tó pátápátá ló ń fi gọ̀gọ́ fà. Kí lèrè tó jẹ̀bọ̀ ọbẹ̀ báyìí?
Màmá, arábìnrin Dásọ́lá ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀lápò ni, ẹ ò tí ì gbọ́ nǹkan kan.
Ẹ dúró ná, pásítọ̀. Nígbà tẹ́ sọ pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pé kò ì sọ̀rọ̀ tán, ṣé pẹ̀lú àdúrú gbogbo ohun tó sọ kalẹ̀ yìí, nǹkan kan tún sì kù tó burú ju gbogbo ohun tá a ti gbọ́ yìí lọ tọmọ yìí ṣe?
Òun náà mọ̀ pé àpasáyé ló ń pa arákùnrin Jọládé. Kò tí ì sọ nǹkan kan. Ẹ jẹ́ kó fẹnu ara rẹ̀ ròyìn ohun tó gbénú òkùnkùn ṣe lórí ọ̀rọ̀ Jọládé.
Mo padà lọ sí ọ̀dọ̀ Yéwándé. Kó bá lè gbà mí níyànjú lórí ìgbésẹ̀ tí mo lè gbé.
Yéwándé, ṣé kìí ṣe pé ọ̀nà ti pin báyìí? Ọ̀nà pin kẹ̀. Ó má dùn mí tí kìí ṣe mi lọ́rọ̀ ẹ ṣẹlẹ̀ sí o.
Wo, nǹkan tó bá ti dé bójú, ó ti dé bá mú o. Bó ṣe jẹ́ mi ló ṣẹlẹ̀ sí yìí, ìwọ náà ló ṣẹlẹ̀ sí o.
Tó bá ṣe pé èmi Yéwándé ni ọ̀rọ̀ ẹ ṣẹlẹ̀ sí, ìwọ ni màá fún jẹ.
Ìwọ ikú nìyẹn nà.
Ikú àpasáyé ni kì í ṣe tọ̀run.
Bí ti báwo?
Ṣé wo gbọ́ tí àwọn kan máa ń sọ wípé tí ọmọkùnrin bá jẹ nǹkan oṣù ìyàwó ẹ̀ mú jẹ, ayé ẹ̀ polúkúmuṣu bí ọ̀sẹ̀ nìyẹn? Babaláwo tó ń wòṣẹ́ òsì. Ṣé nígbà tó bá lówó lọ́wọ́ ló máa rántí pé òun fẹ́ fẹ́ yàwó?
Oúnjẹ tó fẹ́ràn jù ni mo ṣe fún lọ́jọ́ náà. Inú ọbẹ̀ tó fi jẹ ráìsì ní gúdẹ́ wà.
Èèmọ̀ kí nírú èyí, Jọládé jẹ́wọ́. Èèmọ̀ kí nírú èyí, Jọládé jẹ́wọ́. Ìṣẹ̀lẹ̀ burúkú lẹ́yìí o, Jọládé jẹ́wọ́. Ìkòkò ti fọ́ má ti dàpá àdì o, Jọládé jẹ́wọ́.
Ah! Ah! Ah!
Bí mo ṣe fún Jọládé ní wọ́n jẹ nìyí o. Tí gbogbo nǹkan tó dẹ̀ dùn tó wá di kíkọ́.
Dasola,
Ṣé ọ̀nà ìparun ò jìn? Àfi àìtètè rẹni gbé ni débi tó wà. Ìwọ àtúntàlé àtúntà òde, gbogbo wọn ò gbé ìkùlé mọ́. Inú ilé náà kúkú ń gbé pẹ̀lú èèyàn. Ìwọ Dásọ́lá, mo ṣe mọ mo ṣe nífẹ̀ẹ́ sí ìwọ.
Pásítọ̀, ẹ dákun, ẹ gbà mí. Bàtà ti jákun, ọ̀rọ̀ ti di kálẹ̀. Dásọ́lá ti sẹ́nu orí igi dẹ́nu omi. Ẹ wá gbà mí torí kò yé mi. Ọjọ́ wo ni ẹ̀dùn Jọládé tó fẹ́ kúrò ní ẹ̀dùn inú omi, tó fẹ́ bọ́ sórí ilẹ̀ kó tó wá ṣẹ̀ṣẹ̀ dẹ̀dùn orí igi padà? Ẹ gbà mí, pásítọ̀, ẹ ṣàánú mi.
Inú bíbí wọn mọ̀ràn oníṣẹ́ ẹ̀dọ̀ funfun wọn bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ orí adé tó abiwà pẹ̀lẹ́. Ah, alàgbà, ẹ̀yin náà lẹ gbà mí mọ̀ ṣe ni mọ́mọ́ Dasọ́lá ti ṣe tán báyìí. Ah, ó kú kọ́lọ́hún ṣe tiẹ̀ fún wa, ẹ ṣàánú mi.
Kò sí agbára kan tó borí agbára Ọlọ́run tó dá ọ̀run àti ayé. Torí ní òní ni Ọlọ́run ti gbàjọládé pátápátá lọ́wọ́ ogun tí arábìnrin Dásọ́lá jù sí. Ṣùgbọ́n mo fẹ́ kó yé Dásọ́lá àti gbogbo ènìyàn pé kò sí obìnrin kóbìnrin tó ń fi owú jíjẹ àti ìgbónára fún ọkọ wọn ní ìwọ jẹ nírú èyí tí Dásọ́lá ṣe tí ìgbẹ̀yìn wọn dára fún. Torí Bíbélì sọ wípé ìjòwú lè bí ìsà òkú. Irú àwọn obìnrin tó bá fún ọkọ wọn ní irú ìwọ báyìí jẹ, rédèrèdè ló máa ń gbẹ̀yìn ayé wọn. Jágbajàgba rándanràndan. Bí wọ́n bá bẹ̀rẹ̀ dáadáa láàárọ̀, wọn ìparí ẹ̀ dáadáa lálẹ́. Bírú wọn bá bí 100 ọmọ, ọwọ́ irú àwọn ọmọ bẹ́ẹ̀ kì í tẹ́nu. Bí ọmọ wọn tilẹ̀ gbórí ògo wáyé, wọn èrògò ó lò. Ìran sí ìran ni ogun máa ń jà. Ẹ wá wo irú wọn ni wọ́n máa ń fi àgbà ara lọ máa tọrọ bárà lójú títì. Ẹ máa rí wọn, wọ́n ti tó ọmọ 80, ọmọ 90 ọdún tí wọ́n ń bẹ̀bẹ̀ bárà káàkiri. Ẹ gbọ́ o, kò sí obìnrin tí ń ṣerú nǹkan bẹ́ẹ̀ tí í jẹ́ níyàn. Bí ẹlẹ́dàá bá sọ wípé kó dára fún ẹlẹ́dàá, ẹni tó fún níwọ̀jú òní jẹ́ ó dára fún. Òun á ní ìpẹ̀lú arábìnrin Dásọ́lá yìí. Arábìnrin Dásọ́lá ò mọ̀ pé abẹ́rẹ́ máa bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ yóò dètè. Òun ló ti jájú ọ lójú báyìí. Abẹ́rẹ́ ti wá bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ló ti di ètè báyìí.
Kí ni mo ṣe fún ẹ tó fi ṣe tó báyìí? Dásọ́lá.
Ta làwọn?
Ẹ madam, ta ni nínú àwọn arábìnrin tó jókòó?
Oh no, oh no.
Kí tún ni kí adágún kí ló tún ṣe?
Ọba Akíntúndé láti Ọlọ́runṣògo police station. Constable Wálé, wọ́n fẹ́ rí yín ní station wa.
Ẹ jọ̀ọ́, madam. Ṣé ẹ̀yin kọ́ ni ẹ máa ń wá sí ọ̀dọ̀ mi ìgbà tí a ṣì wà nílé wa lọ́hùn, tí nǹkan ṣì jì sí wa lọ́wọ́? Tẹ máa ń gbé ọmọ kékeré kan báyìí wá pé kò ní bàbá mọ́, ó nílò ìrànlọ́wọ́. Ṣé ẹ̀yin kọ́ ni?
Bẹ́ẹ̀ ni, ọmọ òun náà ni màdámù pa.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Mo lọ sí ilé wọn lálẹ́ ọjọ́ kan, ìwọ̀n bọ́gà nílé.
Ọ̀gá ò sí nílé, ṣé ẹ̀rí ìpínlẹ̀ ti sú ni, ṣùgbọ́n tó bá dojú mọ́mọ́ lọ́la, ẹ padà wá, màá jíṣẹ́ yín fún wọn pé wá.
Wọ́n rò pé wọ́n lè padà wá, wọ́n ò dúró dé wọn, wọ́n ò dúró tí wọ́n fi dé.
Tẹ́rí dídú Lọ́gbọ́ o, àfi kẹ́ ẹ padà wá.
Tí wọ́n fi dé. A ní wọ́n ò dúró dé wọn.
Ẹ gbọ́rọ̀ bọ̀rọ̀ ní kí ló dé? Ẹ má kó bá mi o, mo ní ẹ padà wá.
Saliu.
Ma.
Kí ló dé, kí ló fariwo?
Ẹ ìyá àbúrò iná wa, wọn láwọn fẹ́ rọ̀gà, mo sì lọ́gàá ò sí nílé kan padà wá, wọn láwọn ò dúró.
Ẹ gbọ́ madam, kí ló dé, kí lẹ̀ ń wá, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe madam, ẹ bàbá ọmọ mi ni mo wá rí i, lílé tí ẹ wà nílé mi jáde ni òye mi.
Ẹ?
Ẹ bàbá ọmọ mi.
Ọmọ wo?
Bàbá ọmọ mi.
Ẹ ọmọ dàda, ọmọ wo? Ọmọ wo? Ọmọ wo?
Ah, madam. Ọmọ mi. Mo lẹ́ni kejì. Mo lẹ́ni kejì.
Tún wẹ̀.
Àtìgbà yìí lọmọ ti wà lórí àìsàn títí tó fi kú níjẹta. Aláàánú mi sì lọkọ wọn. Àwọn ló mọ bá mi tọ́jú ọmọ yìí. Wọ́n sì tún máa ń fún mi lówó ní fún mi gbogbo. Àtìgbà yẹn ni mo ti máa ń pè wọ́n ní bàbá ọmọ mi.
Ìyàwó wọn ṣe fìgbónára tí ọmọ mi dànù ni.
Mummy Ṣọlá, ah, àgbákò orí èdè nìyí. So ẹ ti balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ tó tó báyìí. Ẹ tó bá ríru yín tí ò bá sá, agara yé ti dàrú wọn. Ẹ pásítọ̀, ẹ jẹ́ kán máa mú wọn lọ. Kí lè ń dìlé wọn fún? Ẹ jẹ́ kán máa mú wọn lọ, àbí màmí? Ẹ jẹ́ kán máa mú wọn lọ.
Bíbélì tí à ń gbé lọ́wọ́ sọ wípé kí a máa bọ̀wọ̀ fún àwọn aláṣẹ tó wà nípò gíga, kí a sì máa bọ̀wọ̀ fún òfin. Arábìnrin Dásọ́lá, ibi tí ìgbónára owú jíjẹ tó o pè ní ìfẹ́, ibi tó bá ọ dé lórí. A ò ní nǹkan kan tá a fẹ́ ṣe. Ẹ̀yin agbófinró, ẹ máa mú lọ. Ṣùgbọ́n mo ṣèlérí pé a ó sa gbogbo agbára wa. Ṣùgbọ́n ẹ jẹ́ kó dìde kó máa tẹ̀lé wọn lọ.
Ẹ̀yin obìnrin ṣe ti rójú ayé àbẹ́ òrí, obìnrin tó yẹ kókó wà rere tó ń kọ́gbọ́n, ọ̀nà ẹ̀bùrú kò màmá sí lọ́rùn ọ̀pẹ. Ó màmá ti báyé ara rẹ̀ jẹ́ mọ́tọ́kọ, ìpà ń para rẹ̀ ó lóun ń pajá. Abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó dẹ̀tẹ̀. Gbogbo obìnrin ayé ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n o, abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó dẹ̀tẹ̀.
Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà fún jọ. Gbogbo ọfà kọfà tó wọlé sí ara rẹ̀, Kẹ́mi mímọ́ máa ti jáde. Ó yẹ gbàdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ọ̀pá lórúkọ Jésù.
Agbára Ọlọ́run, agbára tó ń gbani ni. Agbára Ọlọ́run, agbára tó ń gbani ni. Mi ò máa ríru agbára Ọlọ́run o láyé o. Mi ò máa ríru agbára Ọlọ́run o láyé o. Agbára Ọlọ́run, agbára tó ń gbani ni. Agbára Ọlọ́run, agbára tó ń gbani ni. Mi ò máa ríru agbára Ọlọ́run o láyé o. Mi ò máa ríru agbára Ọlọ́run o láyé o. Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí. Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe.
Ẹ̀yin obìnrin wọ̀nyí, ẹ jáde. Ah.
Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí.
Ilé ayé ta wà yìí, ara mi yóò máa gbọ́gbọ́n gan. Láàrin tọkọtaya ayé o, sùúrù ló ga jù. Ìwọ aya tó fẹ́ jèrè ọkọ, ìwà ni kò wá rí. Ìwọ ọkọ tó fẹ́ sórí aya, wà ní sùúrù gan. Òtítọ́ ọ̀rọ̀ korò ju ọ lọ, ṣùgbọ́n ó yẹ ká máa sọ ọ́. Obìnrin ayé òun ẹ ronú ẹ pọ̀dọ̀ fi inú yín. Àti ṣe rere ọkọ rẹ ó ń bẹ lọ́wọ́ rẹ, ṣó ti gbọ́. Gbígbà ẹ̀kẹ́ tí ń fọwọ́ mọ́lẹ̀ ló yẹ kó jẹ́ fọ́kọ rẹ. Obìnrin ayé o, ẹ fèyí kọ́gbọ́n o, ṣẹ́ ẹ gbọ́.
Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí.
Tá a bá ti ró ti tọ̀rọ̀, ó yẹ ká bára wa sọ ọ́ ni. Wọ́n fi gbígbọ́ ṣaláì gbọ́ o, ó léwu. Àbọ̀rọ̀ lásán fọ́mọlúàbí tó bá dénú rẹ̀ àdó dídí. Lọ́mọdé lágbà o, ẹ̀sùn mọ́ bí ká bára wa sọ̀rọ̀ gidi. Ohun tá a bá fi sùúrù ṣe, gígùn ní gún.
Jọládé.
Ohun tó ní gbónára bá ní fúnra rẹ̀ ni yóò bàjẹ́.
Àwọn wo làwọn eléyìí?
Ṣorí láti ìgbà tó ti lọ, èmi nìkan ló kù sílé. Àwọn wọ̀nyí ni Ọlọ́run ní kí wọ́n máa tọ́jú mi láti ìgbà tí o ti sílé yẹn Tí ẹ̀mí mi ò dẹ̀ gbé mọ́.
Ayé ọkọ jẹ́. Tó bá wẹ̀wù ìgbónára ó lè fẹ̀mí aya rẹ̀ ṣòfò. Ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí.
Àwọn nìyí. Ẹ̀yin, ìyáálé yín nìyí.
Ẹ káàbọ̀.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ah! Ọlọ́run bá máa ń fi àlá láti ṣe òdiwọ̀n àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, láti ṣe ìtumọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àti láti ṣe ìtumọ̀ àwọn nǹkan tó ń bọ̀ wá ṣẹlẹ̀ lẹ́yìn wa ọ̀la. Ìyá wa, ẹ má gbàgbé ìkìlọ̀ tí mo ṣe fún yín. Ẹ tẹ̀lé o. Tí ẹ bá tẹ̀lé ìkìlọ̀ yìí, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lójú àlá tẹ́ rí pátá, gbogbo ẹ̀ ń bọ̀ wá di àmúṣẹ lójú ayé. Ṣùgbọ́n tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ fi ìwà fa ọkọ yín mọ́ra, tẹ́ ẹ fi sùúrù sí ọ̀rọ̀ yín, ó di dandan kí àwọn ewu yìí kó ré kọjá. Ẹ ṣọ́ra o, ẹ fi ìwà kẹwàá.
It's okay. It's okay. Jẹ́ ká wọlé.
Ó ní bá a ṣe ń ṣe ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí. Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí.
Ilé ayé ta wà yìí, ara mi yóò máa gbọ́gbọ́n gan. Láàrin tọkọtaya ayé o, sùúrù ló ga jù. Ìwọ aya tó fẹ́ jèrè ọkọ, ìwà ni kò wá rí. Ìwọ ọkọ tó fẹ́ sórí aya, wà ní sùúrù gan. Òtítọ́ ọ̀rọ̀ korò ju ọ lọ, ṣùgbọ́n ó yẹ ká máa sọ ọ́. Obìnrin ayé òun ẹ ronú ẹ pọ̀dọ̀ fi inú yín. Àti ṣe rere ọkọ rẹ ó ń bẹ lọ́wọ́ rẹ, ṣó ti gbọ́? Gbígbà ẹ̀kẹ́ tí ń fọwọ́ mọ́lẹ̀ ló yẹ kó jẹ́ fọ́kọ rẹ. Obìnrin ayé o, ẹ fèyí kọ́gbọ́n o, ṣẹ́ ẹ gbọ́.
Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí.
Tá a bá ti ró ti tọ̀rọ̀, ó yẹ ká bára wa sọ ni. Wọ́n fi gbígbọ́ ṣaláì gbọ́ o, ó léwu. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú rẹ̀ àdó dídí. Lọ́mọdé lágbà o, ẹ̀sùn mọ́ bí ká bára wa sọ̀rọ̀ gidi. Ohun tá a bá fi sùúrù ṣe, gígùn ní gún. Ohun tó ní gbónára bá ní, fúnra rẹ̀ ni yóò bàjẹ́.
Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí.
Torí pé obìnrin tó ń ṣe gbónára ó lè bá ayé ọkọ jẹ́. Ọkùnrin tó bá wẹ̀wù ìgbónára ó lè fẹ̀mí aya rẹ̀ ṣòfò. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí. Obìnrin ayé o, kẹrònú kẹpọ̀dọ̀ fi inú yín o.
Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí.
Ohun tí kò dára kò lórúkọ méjì, kò dára ló ń jẹ́. Àìní sùúrù ìnàkí o ló sọ dẹranko inú igbó. Àìní sùúrù orógùn ló mú kó torí bomi gbóná. Ohun tá a bá fi sùúrù ṣe, ará mi ya gígùn ní gún o.
Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí. Ohun tá a bá fẹ́ kó sunwọ̀n, ó ní bá a ṣe ń ṣe. Ohun tá a bá fẹ́ kó dà ẹ̀wẹ̀, ọgbọ́n là ń tà sí.